Audio Jungle. Audio Jungle.
Orí àkọ́kọ́ tó máa ṣe fún Sheikh Adam tó jẹ́ àfa àtọ́lá ń bo nírú ẹ̀ ńlá Yorùbá yọ pọ̀. Àkọ́kọ́ ni pé Ọlọ́run kẹ́sẹ̀ Ádámù débi pé kò sí bájà láì rẹ́ǹtì àwọn ọmọ kéwù rẹ̀.
Okay.
O lè sọ̀tà Sheikh Adam. Gbogbo ní tí àwọn bàbá Sheikh Adam jà ẹ̀ẹ́dì kọ́ wọn mọ́ríkàsì kan tóun ti yọ ọmọ àlè táwọn ò fẹ́ nu lé mọ́ náà ni wọ́n tún lọ rúdì.
Allah.
Ìmọ̀ kí ní tẹ́ lè dá bájà, ó jẹ́ kẹ́ lè dá Ádámà bájà, kẹ́ lè dá sẹ̀rẹ̀ bájà. Ẹ̀ẹ́rẹ́ lòmíì tẹ́ lè fi bájà àfàwọn ọmọ rẹ̀ pé ta ló mú lẹ́nu, ọmọ rẹ̀ náà lẹ́rìí. Ta ló mú ní kéwú, ọmọ rẹ̀ náà lẹ́rìí. Ta ló mọ̀ nǹkan kọ, ọmọ rẹ̀ náà lẹ́rìí. Ta ló lè ṣe wá sí tílẹ̀ omi, ọmọ rẹ̀ náà lẹ́rìí. Gbogbo àwọn táwọn bá sọ pé àfẹ́ àwọn eléyìí máa ń nulẹ̀ nígbà tá a ṣe skrini pé wọn ò yẹ lọ́mọ, àwọn lè yọ wà rẹ́ǹtì ń ta tẹ́ ń sọ pé tí ni wọ́n ṣe.
ولقد كرمنا بني آدم.
Kàrámà alákọ̀ọ́kọ́ nù, kò sí àfa àtọ́nà ń bolẹ̀ Yorùbá. Àfa àtẹ́fẹ́ bájà tó jẹ́ ọmọ kéwù rẹ̀ náà lẹ́tù lọ rẹ́ǹtì. Nọ́mbà 1 sí Adam, Ọlọ́run ṣe bá ń fún wa.
Rahimahullahu ta'ala.
Alhamdulillah. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala. Àtọ̀rọ̀ àti gẹ̀fẹ́ nípa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Allah azza wa jal. Àtúrà ilé ìjẹta rẹ̀ kó bá nàbọ̀ Muhammad, kó bá wọn ará rẹ̀, kó sì bá wọn sàhábà rẹ̀. Ẹ̀yọ́ máa yára nínú Islam lórí sunnah nàbọ̀ Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀kẹ́rẹ́ wa ibẹ̀, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Naam, gẹ́gẹ́ bá ti máa sọ ìpinnu dára tẹ̀lé ṣe fún barakallahu fikum, wọn nípa àwọn ọ̀rọ̀ olóyè bí èyí tá à ń sọ yìí láti fi ṣàlàyé ẹ̀sán lọ́bẹ̀ ẹ̀dá ẹ̀mẹ́sàn bá wa tán ká kí wọ́n fani rẹ̀ kó lè bá ṣe kíni kó lè bá kárí. Gbogbo ara gbọ́n tí Abdulaziz Adéwọ̀lú nínú àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ Mudirul Markaz wà lágbọ́n tó sọ pé nípa karama Sheikh Adam rahimahullah. So àwọn karamat, àwọn ohun ìyanu, so tọ́lọ́bẹ̀ ẹ̀dá fi ṣe kíni tó fi ṣàpọ́nlé fún Sheikh Adam. So Adéwọ̀lú ajẹnídìí ìbàjẹ́, Abdulaziz Adéwọ̀lú arí ìbàjẹ́ tẹ̀dó síbẹ̀. Ó wá nínú karama Sheikh Adam ní pé gbogbo àwọn ẹni tí wọ́n bá fẹ́ bá Sheikh Adam jà, tí wọ́n bá fẹ́ ṣe kíni, tí wọ́n bá fẹ́ bá Sheikh Adam jà, ipe àwọn ọmọ kéwú Sheikh Adam náà ni wọ́n máa ń lò láti fi bá Sheikh Adam jà, wípé wọ́n lè bá Sheikh Adam jà láláì lo àwọn ọmọ kéwú wọn. Wípé àwọn ẹni táwọn ti ṣe screening, àwọn ẹni táwọn ti yọ dànù kúrò nínú markazi, that is àwọn ẹni tó wá sí pé àwọn ti yọ wọ́n dànù, àwọn ti sà wọ́n dànù, àwọn kàńdá inú rẹ̀ sì oye bíi kàńdà oye, so táwọn ti yọ dànù, wípé àwọn eléyìí ni àwọn ọ̀tá Sheikh Adam wọ́n máa ń mú láti fi bá Sheikh Adam jà. Ibo ni bàbá Ádámà ti ṣe screening ọ̀hún fúnra wọn? Bàbá Ádámà tí wọ́n ní markazi gangan. Kó lè bá mọ̀ pé ìwọ yìí àríbàjẹ́ tẹ̀dó síbẹ̀, ajẹ́ndì ìbàjẹ́ ni ó gidigidi gan. Bàbá Ádámà tó dá markazi lẹ̀, tó pinlẹ̀ markazi, ibo ni wọ́n ti ṣe screening tó ń sọ yìí? Àwọn tíra bàbá Ádámà rí. Bàbá Ádámà wọ́n kọ sínú àwọn tíra wọn káàkiri wípé àwọn ò mú ọmọ kéwú kankan ní ẹrú. So àwọn ò ní kọ́mọ kéwú wá kéwú bíbà yìí kó lè wá di ẹrú fún àwọn. Ọmọ tó bá kéwú tó bá fẹ́ lọ kó lọ. So screening òṣìwò lẹ̀ wá ń ṣe káàkiri? Ìwọ àtàwọn wo lẹ́jọ́ ń ṣe screening ọ̀hún? Eré Abdulaziz Adéwọ̀lú. So then ìwọ kàn jòkó kàn ro nǹkan kan kàn máa parọ́. So àwọn ẹni tí wọ́n ń bá Mùdírù jà, òun ló ń tafà sí pé wọ́n ń bá Sheikh Adamu jà. Ṣé àwọn ìsọkúsọ tí Habibu ń sọ yun, ṣé Sheikh Adamu ní ń sọ? Ṣé Sheikh Adamu ní ń wí? So ìbá Sheikh Adamu jà, ìgbógun ti Sheikh Adamu tí ẹ̀yin àríbàjẹ́ tẹ̀dó síbẹ̀ yìí, ajẹnídìí ìbàjẹ́. So ìbá Sheikh Adamu jà tẹ́ ń bá Sheikh Adamu jà gan indirectly kò fẹ́ lágbára ju àwọn ẹni tẹ́ ẹ rò yí pé bọ́yá ẹ máa gbé ìbá ọmọ Sheikh Adamu jà tí ń ṣe Habibu tí ń bẹ̀sìn jẹ́, ẹ máa gbé sí pé Sheikh Adamu gangan ni wọ́n ń bá jà. So tí ń gan ò fẹ́ ju tàwọn eléyìí lọ ni. So ẹ̀yin tó já sí wípé in tó jẹ́ òdodo nínú àwọn nǹkan tí Sheikh Adamu sọ, So ẹ sì yọ àkéètì, ẹ sì ń wò, ẹ yọ àkéètì, ẹ ń wo. Láìpẹ́ yìí tí mo dírò yẹn, ìyá aláìmọ̀ kan tẹ́ ń oye innahu amalun ghayru salihin tẹ́ ń gbé káàkiri yìí oye. So láìpẹ́ yìí tó sọ pé Ànábì Nuh kò lò 950 years. So táwọn èèyàn lọ wọ́ fídíò Sheikh Adamu jáde fún yín, ṣe bí kàtà ọwọ́ ara yín, ṣe bẹ́ẹ̀ ń yẹnu padà ni. So ṣe bí ń bẹ nínú yín tó sọ pé so mùdírù fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pàtàkì ọ̀rọ̀ Sheikh Adamu ní kẹ́lẹ́ bá padà síbẹ̀. So irọ́ kan báyé yín jẹ́. So ìbá àwọn tó dá nínú tí Sheikh Adamu ṣe kalẹ̀ gan, legacy tó dá tí Sheikh Adamu là kalẹ̀, so láwọn tó dá tí ń bẹ nínú àwọn ọ̀rọ̀ wọn, torí àwọn èyí tí ò dá náà ń bẹ o, àmọ́ àwọn èyí tó dá nínú àwọn ọ̀rọ̀ wọn tó já sí pé wọ́n bá àwọn àáfàá mùsùlùmí lọ lórí rẹ̀. So èyí tẹ́ ń bàjẹ́ nínú rẹ̀ kọ́ ní lọ wájú yùn ni. Ṣé ẹ̀yin náà ń gbógun ti Sheikh Adamu ni kàtá? So ìgbógun ti Sheikh Adamu ti yín gan ó lágbára ju tàwọn ẹni tó fẹ́ máa gbé sípò pé bá wọn gbógun ti Sheikh Adamu, wàrà sí wọn gbógun ti Sheikh Adamu. Habibu ni wọ́n ń bá jà lórí pé àníṣe ìsọkúsọ ló ń sọ, má dá sọ́rọ̀ ẹ̀sìn àwọn mùsùlùmí mọ́, ò nímọ̀ rẹ̀, ò lẹ́kọ̀ọ́ rẹ̀, ìwíkúwí ló ń wí, lọ́mọ ta pure water, lọ́mọ ta èyíkéyìí nǹkan tó bá fẹ́ tà, àmọ́ ó má dá sọ́rọ̀ àwọn mùsùlùmí mọ́. So ní ìsìn téèyàn bá wá dìde tó bá wá sọ pé Mudiru Markazi kò sí lórí dédé, lójú títí yín ó ti di pé ó ń bá Sheikh Adamu jànú. Ó mà ṣe o. Dó kò sí ní téèyàn bá fẹ́ jẹ, kò sí tí ò lè sọ̀yàn dáná. So ọ̀fun èèyàn máa ń sọ̀yàn dìdàkudà tálọ́bẹ̀ẹ́dà ò bá ṣàánú yàn, illa man rahimallah, àfẹ́ntálọ́bẹ̀ẹ́dà bá ṣe kíni tó bá kẹ́, tó bá sì làkóńbirú nǹkan yẹn, ọ̀nà fún ọ̀nà ọ̀run ni bí àwọn Yorùbá ṣe máa ń sọ. So má bá má bínú. So ọ̀fun rẹ náà ló ń ṣakitiyan fún. So ẹ má dá lóhùn, wọn àbá Sheikh Adamu jẹ́ o. So oye, kódà àwọn Ahlu Sunnah ò gbóngun ti Sheikh Adamu, ẹ má dá lóhùn. So Habibu tí ń bẹ̀sìn jẹ́, Mudiru tí ń bẹ̀sìn jẹ́, oye, òun ni wọ́n ṣe kíni, òun ni wọ́n sọ pé àníṣe má sọ̀sọ́kúsọ mọ́. Eléyìí sì kọ́ ni wọ́n ń pè pé èèyàn ń gbógun ti bàbá tó bí irú ọmọ bẹ́ẹ̀. Then ó wá yẹ kó o ka Mudiru sínú karama Sheikh Adamu. Ó yẹ kó o sọ, ó tí ì ka karama yẹn pé ó yẹ kó o sọ pé gbogbo ilẹ̀ Yorùbá o, kò sí àfà tí Allah bá ẹ̀dá ṣerú karama yìí fún. Kí wá ní karama náà? So kò sáfà kan tọ́lọ́run yọ ọmọ kan jáde nínú rẹ̀ tọ́mọ náà wà máa jẹ́ innahu amalun ghayru salihin, oye, tọ́mọ náà ó sì wá máa bójú ẹ̀sìn jẹ́, tí ó mọ̀ bọ́ àwọn sàábẹ́ ànábì kẹ́ì, débi pé kódà ó tún bọ́ ànábì gan ń tọ́ bọ̀ jọmọlúàbí ànábì. Ó yẹ kó ka eléyìí náà sínú karama Sheikh Adamu, torí gbogbo àwọn nǹkan yìí ní Habibu dán o, gbogbo àwọn nǹkan yìí ló ṣe. So ìwàlá burú ìdákùn kóra rẹ sẹ́gbẹ̀ẹ́ kan jàre. Na'am, barakallahu fikum. Ẹ̀mí nínú ẹ̀sìn wa, kálọ́bẹ̀ẹ́ dá mọ́ṣá san wá ní ẹ̀san olóore lórí fundraising tí a ń béèrè fún. So tá a sọ pé a fẹ́ fi ra ilẹ̀ fún ilé kéwà àti mọ́ṣáláṣí, láì sọ pé ń lọ fún ₦14 million. Alhamdulillah, báyìí Allah bẹ̀rẹ̀ dá ní ká ti rí ₦7.5 million, tó ń túmọ̀ sí pé n tó kún wájú wa bí ₦6.5 million ni. So kálọ́bẹ̀ẹ́ dá mọ́ṣá bá wa san yín ní ẹ̀san olóore. Àrò ẹ̀yin tálọ́bẹ̀ẹ́ dá bá ṣe arzikì fún, kẹ́ mọ́ṣá bá wa dá sí. So kálọ́bẹ̀ẹ́ dá mọ́ṣá fi sínú àwọn àpò iṣẹ́ dáadáa wa. Àkáǹtì wa 0045790267, Unity Bank, Shehu Ahmad Yusuf. Na'am, barakallahu fikum.